Kai kuma wani Na san kun ji labari na, ni kai na kashe mutum shida a garinmu. Kai kuma wani tsutsan Kai kuma wani tsutsan ne? Na san kun ji labari na. Na kashe mutum shida a garinmu.
What up, people? It's your boy DDK, aka Mr. Money, and I'm hanging out with DJ Breezy, number one. DJ Breezy on the turntable. I got
Yahoo làwọn ọ̀rẹ́ mi. Eléyìí is back again. Eléyìí máa kọ́ sójú ọ̀fọ̀. I got bad producer on this one. Okay. Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ everybody kàn lé báyìí? Ó rà kọjá ti ṣẹlẹ̀ sí everybody lára. 542 sí wọ́ra. Má lọ dúró taratara, ó yọ fóònù. Má lọ jó, má lọ gbéra gbàgbé ara, ó yọ jẹ́ o. Okay, yébà. Yahoo làwọn ọ̀rẹ́ mi. Làwọn ọ̀rẹ́ mi. Yahoo làwọn ọ̀rẹ́ mi. Làwọn ọ̀rẹ́ mi. Olóṣó làwọn ọ̀rẹ́ mi. Làwọn ọ̀rẹ́ mi. Olóṣó làwọn ọ̀rẹ́ mi. Làwọn ọ̀rẹ́ mi. Ebi apá pápájà o, iná ta alájọta. Ebi apá pápájà o, iná ta alájọta. Ẹgbẹ́ owó yín, ẹ fòbò mílẹ̀, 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 ẹgbẹ́ owó yín, ẹ fòbò mílẹ̀. Yébà ó lọ sọ́dẹ̀ fi sẹ́fà lẹ́lẹ́gùsì fẹ́sí lówó ẹ̀ka ọ̀dà ẹ̀nẹ́sì. At the end of the day, pàdé mi ṣẹ́sì ó láwọn ọ̀rẹ́ wọn máa ṣe yahoo.